Adúpẹ́ fún Ọlọ́run ọba, òun náà ni ọba tí ń bẹ ká tó máa bẹ, òun náà sì ní ń bẹ lónìí tó ní ká máa bẹ fúngbà díẹ̀. Abẹ́ arọ̀ tó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ gbẹ̀ndà kìyàmù. Èyí tí a ń fi rán ara wa létí ní òní, òun náà ní nípa ìrántí Ọlọ́run ọba, èyí tá ń pè ní azikir. Azikir ó jẹ́ ọ̀kan nínú àwọn òpó ńláńlá tí Ọlọ́run ọba tó pa wá láṣẹ pé ní ká máa ṣe, tó sì lóore tó pọ̀, tó ní ládàá ló ń kà, àgbéga fẹ́ni tí ń bá ń fọ Ọlọ́run ọba mọ́, tí ń bá ń pè Ọlọ́run ní gbogbo ìgbà. Ọlọ́run fúnra ara rẹ̀ ó pè àánú Al-Kùránì, ó ní ẹ máa pè ohun ní ló fi yàn wọ́n tẹ́ ń pè, ó ní alladhina yadhkuruna Allaha qiyaman wa qu'udan wa ala junubihim wa yatafakkaruna fi khalqis samawati wal ardi rabbana ma khalaqta hadha batilan subhanaka faqina adhaban nar. Àwọn èyí ni àwọn náà ń pèrè Ọlọ́run ọba lórí ọ̀rọ̀ báyìí, lórí ìjòkó tí a bá dùbúlẹ̀ náà wọ́n tún pèrè Ọlọ́run ọba. Kò sásìkò kankan tí ẹ bá wọn tún máa pèrè Ọlọ́run ọba. Wọ́n wá tún ronú nípa tọ́lọ̀ ń kọ́, tọ́lọ̀ ń dá fún bọ́lọ̀ ń ṣe dá òkè. Wọ́n ń ronú pé ní eléyìí sáwàdà. Wọ́n wá ń bẹ lọ́run, wọ Ọlọ́run ọba mọ́sà ilé wa jìnnà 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 sí iná jahannama, iná tó lágbára, iná tó ní bẹ lọ́run kọ́ta rẹ̀ wọ̀ ká tó sọ̀wọ́ fún ara rẹ̀ àtàwọn ọmọ rẹ̀. Tó ní ẹja ká kún fún ìrántí Ọlọ́run ọba, ìfọ̀mọ́ Ọlọ́run ọba, ìgbọ́ Ọlọ́run ọba tóbi. Eléyìí ló fà tọ́lọ́run sọ pé ní àwọn tí wọ́n bá ń pè ní ìmọ̀ dán lóhùn, ń sì máa pè wọ́n náà. Fadhkuruni adhkurkum, ẹ máa pè mí, ẹ máa rántí mi, ẹ máa gbé mi tóbi, ń sì máa rántí yín. Èyí ló fà tó yẹ pé ní ká bá kírun tán, a tún máa pè Ọlọ́run ọba, a máa pè Ọlọ́run ọba. Fa idha qadaytumus salata fadhkurullah. Tá bá parí àwẹ̀, a tún pè Ọlọ́run ọba. Wa litukabbirullaha ala ma hadakum wa la'allakum tashkurun. Lẹ́yìn tá bá gbààwẹ̀ tán, àwẹ̀ Ramadan àti ètí ìsìn Ramadan, tá bá parí iṣẹ́ hajj náà, a tún pẹ̀lú Ọlọ́run ọba. Wa idha qadaytum manasikakum fadhkurullaha kadhikrikum aba'akum. Kódà àwọn ọjọ́ kan bẹ tọ́lọ́run yọ tó sà tó yọ wọ́n ní iṣẹ́ hajj pé ẹ sá máa pe Ọlọ́run ọba, ẹ má ṣe nǹkan míì, ẹ máa jẹun, ẹ máa pẹ̀lú Ọlọ́run. Eléyìí ló fà á tí Ànábì Muhammad tó sọ pé ní àwọn gbólóhùn kan bẹ tí wọ́n fúyẹ́, wọ́n fúyẹ́ hafifatan, wọ́n fúyẹ́ alalisan lórí ahọ́n láti sọ kò ṣòro, ó rọrùn. Saqilatan alal mizan, ó wá wúwo nígbàtí Ọlọ́run bá wọn iṣẹ́ ọlọ́jọ́ gbọ́ndà kìyàmà, wọ́n gbé òṣùwọ̀n wá. Àwọn gbólóhùn yìí wọ́n wà wúwo lórí òṣùwọ̀n. Saqilatan alal mizan habibatan ila Rahman. Ọlọ́run ọba ó nífẹ̀ẹ́ àwọn gbólóhùn yìí. Àwọn náà ni subhanallah wa bihamdihi subhanallah alazim. Iye tó ọba lè sọ náà ládàá rẹ̀ ó kàn mọ́ gbani. Lẹ́yìn náà òjíṣẹ́ ńlá Muhammad sísan ó ní tí ẹ bá rí àpẹẹrẹ ikú lára ẹni tá ààrẹ ń bá ń ṣe nínú yín, tẹ́rí pé ní á lágbájá irú ààrẹ yìí ó lè mọ́ là, ẹ wà pé ọkọ rẹ̀ Abdulrazak tàbí Harun tàbí Musa, ẹ pé ọkọ rẹ̀, ẹni sọ gbólóhùn la ilaha illallah, tó bá ilé sọ ẹ dákẹ́, ẹ ní sọ̀rọ̀ mímọ́, kó bá jẹ́ gbólóhùn tí ó sọ káìn. Iná ni àgbíkìr. Ilé ìfà tó jí sálá Muhammad sọ̀sọ̀ fẹ́ pé ní ẹni wọ́n ṣe nínú yín tó bá jẹ́ gbólóhùn tó sọ káìn ilé ayé rẹ̀, gbólóhùn la ilaha illallah, òjíṣẹ́ ńlá Muhammad sọ pé ní ó wà aljanna. Man kana akhiru kalamihi la ilaha illallah dakhala aljanna. Àwọn àfáà wa sọ pé ní ẹni tí ò bá máa sọ láàrè láàrè, tí ò bá máa sọ ń gbogbo ìgbà, kò ní rí sọ. Ẹ já kún fún ìrántí Ọlọ́run ọba. Gbogbo wàhálà tá ń ṣe lónìí, tá ń bá ń perí Ọlọ́run ọba, Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga yóò rọ̀ fún wa. Ìlú le, nǹkan le, in tí ó lè là wá nínú rẹ̀ náà ní pé ní ká máa pe Ọlọ́run ọba. Olórí ó pe Ọlọ́run ọba, káwa náà pe Ọlọ́run ọba, kó àwọn olówó pe Ọlọ́run ọba, àwọn tálíkà náà pe Ọlọ́run, gbogbo wa ká máa pe Ọlọ́run ọba. Ọlọ́run ní lójú ogun gan-an ẹ pe Ọlọ́run ọba. Ya ayyuhal ladhina amanu idha laqitum fi'atan fathbutu. Tẹ́ bá pàdé ọ̀tá lójú ogun, ẹ má sá, ẹ dúró gbọ́n, Lẹ́yìn náà ẹ máa pẹ̀lú Ọlọ́run Ọba, ẹ là nínú ìṣòro náà. Torí náà ní Nàìjíríà àálà tá ń bá ń pẹ̀lú Ọlọ́run Ọba. Ọlọ́run wa tún yàn tán pẹ̀lú ẹ̀nà Al-Qur'an. Ọlọ́run ti ṣe, òun ti ṣe àgbékalẹ̀ tó dáa, tó lóore tó pọ̀. Àforíjì ń bẹ fún àti ń pẹ̀lú Ọlọ́run Ọba. Lẹ́yìn àforíjì, ládá ńlá ń bẹ fún àwọn náà yà àlùjánnà. Wadh-dhakirina Allaha kathiran wadh-dhakirat a'adda Allahu lahum maghfiratan wa ajran azima. Torí náà ńkọ́, ẹjá kún fún ìfọ̀mọ́ Ọlọ́run Ọba. Òjísọ́lá Muhammad sọ̀sọ̀ ó sọ pé ní gbólóhùn yìí, subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar khairun mimma tala alayhi shams. Ó lóore ju gbogbo tí oòrùn táwọn tó oòrùn bá yọ, gbogbo bí kíbi ní òde, kìí ṣe Nàìjíríà nìkan, gbogbo ayé ní ó tàn. Ṣe wá rí gbólóhùn yìí, ó yá ju gbogbo tí oòrùn tó tàn mọ́lẹ̀ fún lọ. Gbogbo ilé ta ní, gbogbo mọ́tò ta ní, gbogbo ọlá ta ní, gbólóhùn yìí tó sọ ó ju gbogbo rẹ̀ lọ. Àwọn mélòó nínú wa ní ẹ̀ ń ṣàkíyèsí yìí? Àbí Ọlọ́run bá tí ọlá rẹ̀ ga, ó mọ́ ṣàìka gbogbo wa nínú àwọn tí wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wọn tí Ọlọ́run ọba àti ìfọ̀mọ́ rẹ̀ àti ìpẹ̀rí rẹ̀ àti ìbẹ̀rù rẹ̀ àti ìtẹ̀lé ìlànà tó là kalẹ̀ lẹ́fà nílànà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.